Ok, ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin Yorùbá Nation, ẹ káàárọ̀. Ìyá Kogi ló ń sọ̀rọ̀. Mo kí gbogbo yín, mo kí onílé, mo kí àlejò, mo kí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàlẹ́ ní gbogbo ibikíbi tá a bá wà. Ṣé ẹ rí mi báyìí? Pákí ni mò ń bẹ yìí o, mi ò lọ rà á o, oko mi ni mo ti lọ gbẹ́. Ibi tí mo kọ̀yìn sí, inú ṣọ́ọ̀bù kan ni wọ́n máa wọ ọbẹ̀ ní sìkò, wọ́n máa fídíò pákí tó wà ń bẹ̀. Oko mi ni mo ti lọ gbẹ́. Mo sì tún jí láàárọ̀ ìgbà mo ti tún bẹ̀rẹ̀ sí í bẹ́ẹ̀. Ìgbà tí n bá ti bẹ tán, màá wá lọ lọ ẹ̀rọ á lọ. Bẹ́ẹ̀rọ bá ti lọ tán, á wà kó sínú lẹ́dà, inú ṣaka, á rọ̀, á fi jẹ kíní ẹ́ńjìn, á fi tẹ̀, ó máa tẹ̀. Tó bá ti tẹ̀ tán báyìí níṣẹ́ ẹni sọ pé ìyá Kogi o, mo ti túbọ̀ sídìí àgbààgbà, mo fẹ́ yan gàrí nìyẹn. Mo ń yan gàrí, mo ń ṣèlùbọ̀, mi ò ra oúnjẹ torí wọ́n tiẹ̀ ní kí n rà, mi ò ní polówó yẹn wà. Ṣùgbọ́n pa síbẹ̀síbẹ̀ náà, wọ́n ṣe sọ pé Fúlàní ṣètò yìí, mo sì ń jàjàǹgbara lórí ilẹ̀ bàbá mi. Ẹ jẹ́ kí gbogbo wa ká jàjàǹgbara. Ilẹ̀ tí daddy ẹ bá ní, ilẹ̀ tí ìran yín bá ní, ẹ lọ fi kọ́kọ́, ẹ fi dáko. Wọ́n ní ojú tí ó bá dilẹ̀ ní tàlùbọ̀ ń kó wọ̀. Àwọn ilẹ̀ wọ̀nyẹn, tó bá jẹ́ pé a lo ilẹ̀ wọ̀nyẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ǹjẹ́ o mọ̀ pé irú eléyìí tó bá wa kò ní bá wa? Ìgbà táwọn náà ti rílẹ̀ bọ́rọ́gọ́dọ́ làwọn náà sọ pé bóyá àwọn tó ní ò wúlò fún wọn, ẹ jẹ́ kó wúlò fún àwa, làwọn náà ṣe rọ́ọ̀lù. Ẹ lọ sílẹ̀ bàbá yín, ilẹ̀ tẹ́ bá ní, ẹ bọ́ síbẹ̀, ẹ dá àgbàdo the same thing. Onígbà mìíràn ní sinmi ní káwọn ọmọ lọ yà àgbàdo, wọn yà sáká kan, wọn gbé wálé, a máa ṣe àkàrà àgbàdo nínú ẹ̀, àárẹ̀ ẹ̀kọ́ àárẹ̀ lásì, a máa jẹ. Kò sí tó fi ń ṣe wá, protein ni. So bó ṣe rí nìyẹn, mo rọ̀ yín ni o. Ẹ̀yin tí bàbá yín bá nílẹ̀, ẹ lé Fúlàní kúrò lórí ilẹ̀. Kò sí bàbá ìyá aláya Fúlàní tí wọ́n bí tó bẹ́ẹ̀ tó lè lọ sí ilẹ̀ orí ilẹ̀ bàbá mi. Ńgbà mọ̀lú bíi mélòó bá ti máa wó, ó ní yabẹ̀ mọ́, ó ní yabẹ̀ mọ́ o. Ẹ̀gẹ́ yẹn rèé o, ó kù sínú ilé o. Ẹ bá rí saka kan tó wà lórí ẹni sí ẹ̀yìn ló wà bẹ́ẹ̀. N bá ti ń parí ẹ̀gẹ́ yìí tá a fọ̀, a máa fọ̀ tónítóní, á tún wá kọjá sídìí ẹ̀yìn. Wọ́n ti tún kọ ẹ̀yìn fún mi, olówó àní saka yẹn. Ẹ bá wọlé níṣẹ́, wọlé ọ̀gá wa, kẹ wo pákí ní lẹ́yìn ilẹ̀kùn rẹ́kẹrẹ́kẹ́, ẹ wo pákí lẹ́yìn ilẹ̀kùn, ẹ wo bá a ṣe kóra sílẹ̀. Ẹ rí i pé mo palẹ̀kùn kọ̀ǹpútà mi dé, lẹ́kùn kọ̀ǹpútà mi mo ti pàdé báyìí. Ọ̀rọ̀ kọ̀ǹpútà kan ló tún ṣẹlẹ̀ nísìn. Èèyàn téèyàn ọba yóò tó lóun tẹ kọ̀ǹpútà, ó tán rẹ̀. Èmi ti palẹ̀kùn.